Àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá tí inú ń bí kọjá sísọ ìní wọ́n máa lu ìmáàmù kan ní ìlú ní ìjọba ìbílẹ̀ Bodinga tí ó wà ní ìpínlẹ̀ Sokoto. Ìyún ìmáàmù tí wọ́n porúkọ ẹ̀ ní Malam Sadi Ginau. Kódà, gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, ìmáàmù náà ṣẹ̀ jáde kúrò ní ilé ìwòsàn ní níbi tí àwọn mùsùlùmí tó kírun lẹ́yìn ẹ̀ tí wọ́n lù ní ìlúkulù dé, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ní bàbá náà ni ló kábàámọ̀ pé òun ṣe irú wáàsí tóun ṣe nínú mọ́ṣáláṣí náà, èyí tó jẹ́ kó jẹ́ kúgú ìyà ní ọwọ́ àwọn ọ̀dọ́ ìjọba ìbílẹ̀ Bodinga. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ táwọn ọ̀dọ́ àwọn mùsùlùmí tán fi yabo ìmáàmù wọn, tó di pé wọ́n lu ìmáàmù bọ́ọ̀lẹ̀ látòrí mímbàrí tí wọ́n lù ú lẹ́yìn àlùkàn ní apá? Ó mà ní ìwàásù tàbí wàásí tí ìmáàmù Sadi Ginau tó ṣe lásìkò tí ó ń wàásù ní ọjọ́ Jímọ̀ fún àwọn mùsùlùmí. Ǹjẹ́ irú ìwàásù wo ni Malam Sadi Ginau ṣe? Ó mà ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní polongo ìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí àwọn èèyàn jókòó sínú mọ́ṣáláṣí fún Jímọ̀, ìní Malam Sadi Ginau ni ló bẹ̀rẹ̀ sí ní máa ṣe wáàsí pé pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ti ń súnmọ́lé, àfi kí gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn mùsùlùmí kí wọ́n rí i pé àwọn ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó nítorí pé Tinubu jẹ́ mùsùlùmí, ó tún wá fi igbákejì ẹ̀, ó tún fi jẹ́ mùsùlùmí, ó jẹ́ ìtànpè ní Muslim Muslim ticket. Malam Sadi Ginau jẹ́ kó di mímọ̀ wípé mùsùlùmí kan tí ó bá ṣe àtìlẹ́yìn fún Tinubu, ó ní ó yẹ kí wọ́n lọ yẹ ẹ̀sìn Islam ẹ̀ wò pé ṣé mùsùlùmí òdodo sì lélẹ́yìí. Ó ní gbogbo mùsùlùmí òdodo ìní ó yẹ kí ó ṣe àtìlẹ́yìn fún Tinubu láti ṣe sáà kejì. Ìmáàmù Sadi Ginau tún wá jẹ́ kó di mímọ̀ wípé òun ti gba àṣẹ látọ̀dọ̀ olórí ẹgbẹ́ Izala láti ìpínlẹ̀ Plateau ní ìlú Jos lọ́hùn wípé kí àwọn máa polongo òbò nínú mọ́ṣáláṣí fún Tinubu káàkiri ilẹ̀ Haúsá. Kí ni ìmáàmù Sadi Ginau tó sọ̀rọ̀ ìtàn sí? Níṣe ni àwọn èrò tó wà nínú mọ́ṣáláṣí àti àwọn ọ̀dọ́ náà dìde. Wọ́n kọ́kọ́ wọ́ bọ́ọ̀lẹ̀ lórí mímbàrí, wọ́n kọ́kọ́ da ìgbájú olóyìnbó, wọ́n kó ní kọ́kọ́rọ́ lẹ́sẹ̀, wọ́n jù ú sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa lù ú ní àlùbọ́lẹ̀. Nígbà tí yóò fi tó bí ìṣẹ́jú 5, ojú ìmáàmù Sadi Ginau ti wú gèlètè. Àwọn ọ̀dọ́ ti fẹ́ẹ́ fi ìlùkulù ṣe léṣe. Wọ́n ní ta ló rán níṣẹ́ láti wá máa polongo òbò nínú mọ́ṣáláṣí? Wọ́n ní bí ò bá tiẹ̀ polongo òbò, ṣé Tinubu tó ti fẹ́ fi ebi àti ìnira tó fẹ́ fi pa gbogbo àwọn ènìyàn yóò polongo òbò fún? Tí wọ́n sì tún jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ òbò ọdún tó ń bọ̀ ó kọjá ọ̀rọ̀ pé mùsùlùmí méjì ìní ààrẹ àti igbákejì ààrẹ, nítorí pé kò sí àǹfààní kan tí àwọn méjèèjì ṣe fún àwọn mùsùlùmí tàbí ẹ̀sìn Islam, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí gan ìlà lè pè ní odò oníworo sí woro tí wọ́n lu Malam Sadi Ginau tí wọ́n lù ní àlùṣeléṣe.